Àìsọ àbà òun ló jẹ́ kẹ́yẹ ó jẹgbá. Àìsọ àbà òun ló jẹ́ kẹ́yẹ ó jẹgbá. Àìsọ àbà òun ló jẹ́ kẹ́yẹ ó jẹgbá lóko. Ẹyẹ ìjẹgbá o, mo mọ̀ dálé. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ẹ dálé, ẹ̀san ń bọ̀ wá ké. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn àgbà pé àwọn ládẹ́ẹ̀dẹ́. Gbégbègbè ńkọ́ o, bí o bá bá wọn gbé. Tiẹ̀ bàjẹ́ lọ́wọ́ kan nìyẹn. Ọwọ́ gẹ̀ǹgẹ̀ ló ń ṣáájú ijó. Ìkìlọ̀, ìkìlọ̀, ìkìlọ̀ òun ló ń ṣáájú ìyà o. Àbámọ̀ tẹ̀ ń wò yẹn, ẹ̀yìn ló ń gbé, kì í gbé wájú o. Àwa ọmọ káàárọ̀ oòjíire, àwa onígbàgbọ́ òdodo, ìyẹn o, àwa ọmọ irúnmọlẹ̀, ilẹ̀ tiwa ni wọ́n ń pè ní ilẹ̀ ìdọ̀tí. Àwa ni wọ́n ń pè ní ìran ẹlẹ́bọ, ìran abọ̀rìṣà. Inú wa dùn, ayọ̀ wa kún wípé kí ni a jẹ́ ìran tó ń gbẹ́bọ, ìran tó ń ṣẹbọ, tá yan ẹbọ láàyò, tó mú ẹbọ lọ́kùnkúndùn. Àwọn aláìmọ̀kan, ìyẹn àwọn akótilétà òfò, àwọn ọlọ́pọlọ dúdú, àwọn wèrè, àwọn dìgbòlugi, àwọn alágànná, àwọn onígángàngán, àwọn ẹlẹ́mìí yẹpẹrẹ, àwọn ẹni àìjírí, ẹni àìjíkò, àwọn àlùmọ́jìrì. Àwọn ni wọ́n sọ wípé ilẹ̀ Mọ́kà ní ilẹ̀ tó mọ́ jùlọ lágbàáyé o. As a result ni wọ́n fi ń kó wa lẹ́rú fún wọn wípé ilẹ̀ ìdọ̀tí nílẹ̀ tiwa, ilẹ̀ Mọ́kà nílẹ̀ tó mọ́. Wọ́n kéyín sókè bí eyín àwàwà wípé kí ni àwa ọmọ káàárọ̀ oòjíire àjámọ́ nǹkan kan, àmọ́ mẹ̀mẹ̀. Wọ́n ti wá gbàgbé wípé ẹlẹ́nu rúnrún ló làmúyá rẹ̀ o. A sọ wípé ẹ̀sìn ìmàle nígbó nígbó làá gbóhùn sóko dìrò, ó digbó réré, arọ̀wá kan kì í wẹ̀yìn àfẹ́. Wọ́n ní àṣàn ìbójúwẹ̀yìn ní tagbàrá kó máa lọ. Àfẹ́, àfẹ́, àfẹ́ ẹ̀sìn ìmàle lórí ilẹ̀ bàbá tiwa, ilẹ̀ tẹ́ ń pè nílẹ̀ ìdọ̀tí, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ irúnmọlẹ̀, ilẹ̀ abọ̀rìṣà. Allah sọ pé àwọn ò fẹ́ wọ àlùjọ́nà o, ọmọ iná ni wá, inú iná yẹn la fẹ́ máa gbé, ibẹ̀ la fẹ́ máa sùn, la fẹ́ máa jí, la fẹ́ tẹ́ní sí. Ẹ jẹ́ kí iná ó jó wa, tá a bá dọ̀run ká wá yín bí eyín àwàwà. Aláwò wọ àlùjọ́nà sẹ́, àfẹ́ àlùjọ́nà, àfẹ́ àlùjọ́nà. Inú iná yẹn gan-an òun ni àwa fẹ́ wọ̀ o. Ẹ dẹ̀ fi wá lọ́rùn sílẹ̀. Èé ṣe tó jẹ́ wípé ẹ̀yin ló wá ń dùn, ẹ̀yin ló ń ta lára, ẹ̀yin lẹ̀ ń kígbe, ẹ̀yin lára yín ò balẹ̀, ẹ̀yin lọ́kàn yín ò balẹ̀, ẹ̀yin lẹ̀ ń gbégbé sí ayé inú fo àyàfo lórí pé ẹlẹ́fẹ́ kó wa wọ àlùjọ́nà, adẹ̀ láàfẹ́ pé kẹ́ máa lọ àfẹ́. Ṣé èèyàn máa fagídí ṣoore ni? Ẹ máa gbé kẹ̀kẹ́ yín lọ, àbá yín ṣeré mọ́. Ǹjẹ́ eléyìí ṣe máa wá dogun? Afẹ́fẹ́ ti fẹ́, àṣírí fura adìyẹ, àṣírí ti tú wípé lásán, irọ́ lásán ni ẹ̀sìn ìmàle. Iná kankan ò sí níbì kankan, àlùjọ́nà kankan ò sí níbì kankan. Ilẹ̀ tiwa lẹ fẹ́ gbà, ilẹ̀ wa lẹ ranjú mọ́, ẹ lẹ fi ń tún ìtàn wa kọ, lẹ fi ń da ìtàn wa rú. Gbogbo ọ̀nà lẹ ṣáà ń gbà láti kó sí wa láàárín, láti da ìtàn wa rú, láti dèdè wa rú. Ẹ ti gẹ́ẹ̀tì òpònú ayírádà, ọmọ lásán, ọmọ lásán, èkejì ajá, ọmọ játijàti, ọmọ òfò, ẹrú, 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 ẹrú tó wà lórí àpèrè ọba, ìyẹn Olúìwó Abdulrasheed Adéwálé Àkànbí, elétekéte, elétè jọ̀ǹpà, ọ̀mùgbó òpònú, afọ́fúngbẹ́mu ọba, ọba jìgólò, ọba tó jẹ́ pé gbogbo ìwò díẹ̀ pátá náà ti bàjẹ́ ní Canada, ọba tó jẹ́ pé ṣúgà mọ̀mí ló yàn láàyò nígbà tó wà ní Canada o. Kò sí àṣírí Rashidi kan tá a mọ̀. Ọ̀mùgbó ọba, òpònú ọba, ọba tó jẹ́ pé igbó mímu ra ẹ̀, igbó ti ba ọpọlọ ẹ̀ jẹ́. Tí igbó bá ti dún lórí ẹ̀gbò làbáyé, sọkúsọ ni ó máa sọ. Báwo ni ọba aládé ṣe máa wá dórí àpèrè tán tó máa wá kọ̀yìn sí ohun tó gbé gorí àpèrè yẹn? Ẹ̀yin afọbajẹ, etí yín mélòó? Ẹ lọ dúró déédéé, kẹ́ dúró dáadáa, kẹ́ máa ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Ọba kọ́ba ni ẹ bá ti fẹ́ fi jẹ, lẹ́yìn ìgbà tó bá ki ọwọ́ bọ̀wé, tẹ́ ti kọwọ́ ẹ̀ bọ́ ṣọ̀lọ̀ pé kí ni báyìí kàṣà báyìí káwòdì. Ọba tó bá fẹ́ jẹ nílẹ̀ káàárọ̀ òjíire, ní ilẹ̀kílẹ̀, ìlúkìlú, lórí ilẹ̀ wa, lẹ́yìn ìgbà tẹ́ bá kọwọ́ ẹ̀ bọ́ ṣọ̀lọ̀ tán, tó jẹ́ pé ẹ ti ṣàlàyé fún pé kí ni báyìí kàṣà báyìí káwòdì, customs and traditions yẹn.
Primarily ń tẹ torí ẹ̀ gbé sórí àpèrè yẹn nìyẹn. First assignment ẹ̀ tó gbọ́dọ̀ uphold nìyẹn. Kẹ gbé wọn lọ ìdí Ògún, kẹ gbé wọn lọ ìdí Ayélálá, wípé kán fi ìjọ tán bí wọn búra, ìjọ tí wọ́n ń ṣẹ̀mí lórí ilẹ̀ alààyè kán fi búra, ìjọ tí wọ́n bá dalẹ̀ kán fi búra, ìjọ tán máa wọlé sùn kán fi búra, àwọn èso tó jáde lára ẹ̀ tó já àwọn ọmọ ẹ̀ kó fi búra wípé kí ni tóun bá dórí àpèrè yẹn, tóun bá wá dókè odò tán, tóun wá jáfárá, tóun wá tó bá bẹ̀rẹ̀ sí hùwà pé kí ni bámúbámú mo yó, èmi ò mọ̀ bí ebi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, tó wá di pé kí ni ọ̀gẹ̀dẹ̀ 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 wo kòkó yè tán, ó wá di igi kígi, wọ́n wá ní kán yọ àdá ti ọ̀gẹ̀dẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀. Ìjọkíjọ tó bá fi lè dalẹ̀ tiwa, ilẹ̀ dọ̀tí, ilẹ̀ irúnmọlẹ̀, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ àbọ̀rìṣà, ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ kó balẹ̀ lọ tọmọtọmọ, tìrantìran. Ẹ máa gbé wọn rí bẹ́ẹ̀ yẹn kó tó gorí àpèrè yẹn. Wọn ò bí yàrá ìyá afọ́fadà wọn dà kó dórí àpèrè yẹn, kó wá kọ̀yìn sí ihun tí wọ́n ń ṣe ń bẹ̀ yẹn tán, torí ẹ̀yàn lóyè pé àṣà àti ìṣe Yorùbá kó má parun. Òun ni aláṣẹ àtolùdarí àtolùjẹgàba àṣà síwájú lórí ilẹ̀ wa. Ó wá dórí àpèrè tán, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bẹ́ni tí ọpọlọ ẹ̀ ti dálu, bẹ́ni tó jẹ́ pé wá bẹ̀rẹ̀ sí sọ wóróworó, wọ́nranwọ̀nran, ṣe wérewère, ṣe rádaràda, ṣe játijáti, ṣe ráhunràhun, ṣe bálabàla, ṣe rúdurùdu lórí àpèrè. Abdulrasheed Adéwálé Àkànbí, ilé bàbá tiẹ̀, ìran bàbá tiẹ̀ tó yọ sílẹ̀ jàmàtì tó bẹ̀rẹ̀ sí ní wò yìí, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí á máa lẹ́yìn àjàǹtí ele. Ó wá bẹ̀rẹ̀ sí ní hùwà ọmọ ojú ọ̀rọ̀ lárí, ọmọ tí ò jámọ́ nǹkan kan. Ìwọ àgbàlagbà, ó wá so àgbàdo mọ́ọ̀dì, ó wá di aláwàdà díẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí tẹ́ káàkiri. Àwa yìí tó jẹ́ pé àjámọ́ nǹkan kan lẹ́yìn ibi tó wà àti jámọ́ nǹkan kan jù ẹ lọ báyìí sí, torí pé kí ni táwa bá sọ̀rọ̀, gbogbo aráyé ló ń gbọ́, tó ń mú lò, tó ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Tó o bá sọ̀rọ̀ nísìnyí, wo díndín ọba aládé, ò jámọ́ nǹkan kan. O lè ní state might, o lè ní state power lọ́wọ́, káwa máa ní state power mọ́. Wọ́n ní ajá tó bá lẹ́yìn lẹ́ni lẹ́yìn yóò padà pọ̀ bọ́. Àwọn àì máa rọ̀ ẹ́ lóyè níwò yẹn, a máa rọ̀ ẹ́ lóyè, a máa rọ̀ ẹ́ lóyè. Akọ́kọ́ fẹ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà káàtó wá padà wá bá dìyẹ. Ìwọ Abdulrasheed Adéwálé Àkànbí, elétekéte, elétèjọ̀ǹpa, ọ̀mùgbó ọba, ọmọ àlè ọba, àì máa rọ̀ ẹ́ lóyè níwò yẹn lójú ẹ̀mí mi ni. Orí àpèrè tó wà yẹn kó bẹ̀rẹ̀ sí ní gbó mọ́nàmọ́ ẹ, ìwọ Abdulrasheed. Orí àpèrè tó wà tó ti ń kọ ẹ̀yìn sí àṣà àti ìṣe àwọn bàbá tiẹ̀, tó ń pe àwọn bàbá tiẹ̀, àwọn òṣáájú, àwọn tó ń tẹ ilẹ̀ Ìwódó, àwọn tó ń tẹ ilẹ̀ káàárọ̀ òjíire dó lápapọ̀, ìwọ ti ń pè wọ́n lẹ́ni játijàti, ò ń pè wọ́n ní aláìmọ̀kan, ò ń pè wọ́n lẹ́ni ìdọ̀tí, ẹni yẹ̀yẹ́, ò ń pè wọ́n ní àwọn tó hàn wáyé eré tí ilé ayé wọn ò dá, tí ọ̀run wọn ò dá. Ìwọ Abdulrasheed, wọ́n ní bí ajá bá lo 1,000 ọdún láyé, ẹran ògún ni. Gbogbo èso tó bá ń jáde lára ẹ pátápátá, ẹran ògún ni wọ́n máa yà. Ìwọ Abdulrasheed Olú Ìwó, ìwọ ni mò ń bá sọ̀rọ̀ o. Gbogbo èso tó bá jáde lára ẹ pátápátá, ó pè ní ó kọ́ lánàá fẹ́ ṣeré nínú ilé ayé, wọ́n máa dẹran ògún ni. Wọ́n fúnra rẹ ó ti dalẹ̀ àwọn bàbá tiwa, àwọn tó ṣáájú wa, àwọn alálẹ̀ wa, ó ti dalẹ̀ wọn. Láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, inú ò ní máa dùn, ìdùnnú ò ní ṣubú láyọ̀ fún ẹ mọ́ o. Ẹkún òṣì báyìí keke, ọ̀rọ̀ bí ọ̀ràn bí ọ̀ràn, ọ̀ràn bí wàhálà wàhálà bí fìtínà fìtínà. Iyì ara ẹ kó bọ́ dànù, ẹ̀yẹ ara ẹ kó bọ́ dànù, ẹwà ara ẹ kó bẹ̀rẹ̀ sí bọ́ dànù, àlàáfíà ara ìwà Abdulrasheed ọba kọ́ba Olú Ìwó, àlàáfíà ara kó bẹ̀rẹ̀, àlàáfíà ara ẹ kó bẹ̀rẹ̀ sí di fíafíà mọ́ ẹ lára. Tó bá ń mọmi, kó máa gbòdì lára ẹ. Bó bá ń yàgbẹ́, kó máa ya fún ní. Tó bá ń tọ̀, kó máa tó ẹ̀jẹ̀ ní. Kó bá ń sùn báyìí, kó máa rí ìrìkú ìkí ọkàn ẹ má balẹ̀. Wọ́n ní pé kí ni bí eyín iwájú bá gẹ̀ràn, èrìgì àgbà. Èyí tí mo wí lénìí, àròrọ̀ ọmọ ọlágbé kí ni ìyá mi òṣòròǹgà apanimáàgùn olókìkí òru, ìyá mi Ajíbọ́lá Ajímájẹ nǹkan tó léegun. Ẹ ti fàṣẹ sí mi lẹ́nu, ẹ ti ní kí n máa wí bí n bá ṣe fẹ́, ẹni wọn bá mi fẹ́, tí n bá ṣe ń sọ, ẹni wọn bá mi gbà. Ẹ̀yin lẹ sọ fún mi pé kí n máa sọ tọ̀tọ̀ wípé òkú jíjẹ kì í wọ́n àkàlà, gbígbó kì í gbọ́dọ̀ wọn ajá, wèrèwèrè ò gbọ́dọ̀ wọn òbúkọ. Mò ń gbé Abdulrasheed rèé tìrantìran láti wákàtí ọ̀wọ̀ yìí. Eku ò tún gbọ́dọ̀ ké bí eku fún mọ́.
Ẹyẹ ò gbọ́dọ̀ ké bí ẹyẹ fún mọ́ ọmọ èèyàn nínú ilé tiẹ̀, kó máa fọhùn bí kẹ́tẹ́kẹ́tẹ́ ni, kọ́mọ ènìyàn máa fọhùn bí mùsù ni, kí ọmọ ènìyàn máa fọhùn bí ajá ni, kọ́mọ ènìyàn máa fọhùn bí gàlà ni, kó máa fọhùn bí ẹlẹ́dẹ̀ ni, kí ọmọ ènìyàn máa fọhùn bìnàbìnà, kó máa fọhùn àjòjì nínú ilé ẹ̀, inú ò gbọ́dọ̀ dùn mọ́. Gbogbo àjálù ayé wọn ọ̀run ó di ààfin Olú Ìwó wọ̀. Àwọn èèyàn tó wà nínú Ìwó ìyìnbá yín lẹ́jọ́ o. Eku á máa ké bí eku fún yín, ẹyẹ á máa ké bí ẹyẹ fún yín, ọmọ èèyàn yóò máa fọhùn bí ọmọ èèyàn fún yín o. Àmọ́ Abdulrasheed fúnra ara ẹ̀, omi ara ẹ̀ kó bẹ̀rẹ̀ sí kọjú ìjà tì, ẹ̀jẹ̀ ara ẹ̀ kó bẹ̀rẹ̀ sí kọjú ìjà tì, ojú ẹ̀ kó bẹ̀rẹ̀ sí kọjú ìjà tì, ẹsẹ̀ ẹ̀ kó bẹ̀rẹ̀ sí kọjú ìjà tì, okó ẹ̀ kó bẹ̀rẹ̀ sí kọjú ìjà tì, gbogbo nǹkan tó ní ń gbèsè ayé ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní kọjú ìjà tì, nítorí pé kí ni? Ó ti ń balẹ̀ jẹ́, ọ̀balẹ̀ jẹ́ ni, ó ti ń balẹ̀ àwọn bàbá wa jẹ́. Ó ti ń sọ pé kí la fẹ́ jẹ́ lórí ilẹ̀ àwọn bàbá tiwa, àwa dẹ̀ fẹ́ jẹ́ mẹ́wàá, kò sí ohun tá a fẹ́ gbà ń bẹ́ o. Àwọn olóko obì, àlòkò kòkó kan tó yẹ pé òun là ń dáàbò bò nílẹ̀ bàbá tiwa, tó ju pé kí ilẹ̀ wa kó má di ilẹ̀ àjòjì gòdògbò, káwọn ọmọ onílé ká má padà wá di ìdàkudà lórí ilẹ̀ bàbá tiwa. Gbogbo wàhálà rògbòdìyàn tó ń ṣẹlẹ̀, pàápàá èyí tó ń ṣẹlẹ̀ sí Àwùjalẹ̀, ìyẹn Síkírù Adétọ̀nà tó wàjà níjẹ̀bú Òde, ọwọ́ Abdulrasheed ò yẹ ń bẹ̀ o. Inú ẹ̀ ṣáà rí fọ́nrán tó tún ṣe jáde pé inú òun dùn wípé kí ni àwọn ọba ilẹ̀ tiwa tó jẹ́ àwọn ọba pàtàkì, wọ́n ti ń fi orí àpèrè wa sílẹ̀, wọ́n ti ń gbé ẹ̀sìn lárugẹ. Wọ́n fẹ́ báyé wa jẹ́ lélẹ́yìí, wọ́n fẹ́ gbẹ́rù wa lórí látẹ̀yìn ni. Àwọn alábọ̀dé wọ́n ti pọ̀ láàrin àwọn ọba wa. Ẹ̀yin ọba wa, ẹ fura. Àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa, iṣẹ́ ọwọ́ wọn ni. Àwọn Fúlàní ló ń bá ń kúrò lu Olú Ìwò Abdulrasheed Adéwálé tí mò ń pariwo Àkànbí. Gbogbo nǹkan ara ẹ tó jẹ́ nǹkan iyì, nǹkan ẹyẹ, gbogbo nǹkan tó ti fi ewé ṣe fún ẹ pátápátá, kó bẹ̀rẹ̀ sí ní domi lára ẹni. Gbogbo àgbo tó ti wẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ lára ẹni. Ikú gbóná ni kó gbẹ̀yìn ẹ, kó má kú síbi táṣọ ẹ wà. Ikú játijàti, rándanràndan, ikú àbìlù àbìlù àbìlù, ẹ̀fún èdì látẹ̀ní lọ, ó di inú ilé wọ Abdulrasheed Adéwálé Àkànbí Olú Ìwó. Gbogbo nǹkan ẹ báyìí kó máa bàjẹ́ lójú ayé ẹni tí kíwọ náà parẹ́ bí iṣó, kó parẹ́ máyé lára, kó di ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Nítorí pé kí ni? Ìwọ gangan ló champion kọ́ọ̀sì bí ilẹ̀ bàbá tiwa, ilẹ̀ àbọ̀ṣà, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ irúmọlẹ̀, ilẹ̀ ìdọ̀tí, bó ṣe fẹ́ di ilẹ̀ Fúlàní gangan ló ń sapá. Torí pé kí ni? Ìyá tó bí ẹ lọ́mọ Fúlàní ni, ìyá tó bí ìyá ẹ lọ́mọ Fúlàní ni. Ìwọ fúnra rẹ Adéwálé, ọmọ káàárọ̀ òjíire, á Fúlàní. Ìyàwó tó fẹ́ sílé tó ń ṣàbíamọ fún ẹ, ọmọ Fúlàní tó ní. Ṣé ndísìsì ò ti fojú hàn ní nǹkan tẹwàá up tó fojú hàn ní? Ìran tá a bá jagun jù láyé nílẹ̀ káàárọ̀ òjíire, àwọn Fúlàní ni. Kí là ń torí ẹ̀jà? Wọ́n fẹ́ gbalẹ̀ wa ni. Àwọn wo ló ti ìbéèjì ilẹ̀ wa nísẹ̀yìn? Àwọn Fúlàní ni. Kí ló ń torí ẹ̀ bá wa jà? Torí ilẹ̀ wa ni. Ọ̀nà wo ló wá ń gbà láti gba ilẹ̀ lọ́wọ́ wa nísẹ̀yìn? Ọ̀nà ẹ̀sìn ìmàle ní. Orúkọ Allah o, orúkọ Muhammadu o, àdìsí ni o, ìmúra Fúlàní láwà ní àwọn Lárúbáwá, bàtà àwọn sàábé lọ́wọ́ ń wọ̀ káàkiri. Òun náà fi ń fi àlá àpọ́lọ́hún fún wa, náà fi ń fi ṣe ìtọ́nù pèsè fún wa láti lè tàn wá jẹ, kó wa kọ́ wa bọ́ ṣọ̀lọ̀, kán lè kí ọrùn wa bọ́ gí, kán lè kí ìdàbọ̀ wá ní fún látẹ̀yìn o. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ fura. Yorùbá, ẹ fura. Àwọn Fúlàní sẹ́ wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Olè lòun fẹ́ bẹ́ẹ̀ tún òrùlé tiẹ̀ ṣe, kò yẹ kó o ti mọ̀ wípé ọ̀nà tóóró tó máa gbà wá kó ilé tiẹ̀ lóru ló fẹ́ là kalẹ̀ síbẹ̀ ni. Ìròyìn iwájú tó jì sọ́fìn, ṣe é ti mọ̀ wípé kí ni tí wàá pàǹpà bíi etí aláàgbọ́ gbogbo rándanràndan tí ẹni yẹpẹrẹ akéwù tọrọ jẹ, akéwù ṣe bá ń bí àlá sọ yẹn, kí lẹ rò pé wọ́n á kù bẹ́ẹ̀ yẹn? Lákọ̀ọ́kọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ tiẹ̀, má fi ìwé ronú pẹ̀lú ohun tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí o. Kàn fi làákàyè tiẹ̀ ronú lásán. Béèrè lọ́wọ́ ara tiẹ̀ wípé kí ni, ṣé ó possible kí èèyàn kan kó kọ̀rọ̀ sí lẹ́nu? Kàn béèrè lọ́wọ́ ara ẹ̀ wípé sẹ́ẹ̀, ṣé nǹkan kan wà tí Ọlọ́run tó dá ayé àtọ̀run ó wà tó lè pa wá láṣẹ wípé ká ṣe, ká wá kọ̀rọ̀ sí lẹ́nu? Ṣó ṣeé ṣe? Wọn náà mọ̀ wípé kò ṣeé ṣe. Nínú bí ẹni yẹpẹrẹ akéwù tọrọ jẹ, akéwù dídàkudà, akéwù rojọ́, àfa ẹgbẹ̀rún kan oníranù tó ṣe wòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́, àwọn ẹni òfò Bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tiẹ̀ yẹn, ó ní gbogbo ohun tí Ọlọ́run pa wá láṣẹ wípé kí a má ṣe, òun ni wọ́n ń ṣe ní ààfin Aláké tiwa of Ẹ̀gbá land, pé tẹ́ bá ti wọnú ààfin yẹn báyìí gbàrà lẹ́yìn tí máa rí pé gbogbo nǹkan tí Ọlọ́run pa wá láṣẹ wípé ká má ṣe, òun ni wọ́n ń ṣe ń bẹ́ẹ̀. Jọ, ta lẹni tó rọ Ọlọ́run rí? Ta lẹni tí Ọlọ́run sọ fún pé àwọn nǹkan kan wà tóun ní kán má ṣe tí wọ́n ń ṣe, àbí tínú fi ń bí òun torí fi ń ta òun? Àwọn ará bíi ló máa ń jà fún àlá o. Àlá tó ń jà fún òun ló fi máa ń gbógun tí tó bá ń ṣẹlẹ̀ ní ìlú oníkálukú wá ní solution yẹn, ọwọ́ tàwọn ló wà, àwọn làwọn máa tún ṣe. Nítorí ṣe yẹn, inú ń bí àlá, orí ń ta àlá, inú àlá òdùn wípé ibẹ̀ ṣe ń gbégbé sí ayé yẹn yìí yẹn kò dáa, nítorí pé wọ́n fẹ́ gbà lù lọ́wọ́ ẹ̀. Yọ, mo fẹ́ béèrè lọ́wọ́ ara tiẹ̀, ta lẹni tó sọ fún ẹ tó bá tásìkò àti yàgbẹ́ tó fi máa yàgbẹ́ o? Ta lẹni tó sọ fún ẹ pé tó bá tásìkò àti tọ̀ tó fi máa tọ̀? Àsìkò oorun jọ, ta lẹni tó sọ fún ẹ àsìkò tó fi máa wẹ̀, tó máa mọ̀ pé ara ti ń yún mi, ó ti rárá jẹ́ lọ wẹ̀? Ta lẹni tó sọ fún ẹ? Ọlọ́run Olódùmarè ló design structure yìí báyìí. So kò sí bóyá fẹ́ sọ pé ó ya wèrè tó o fẹ́ kọ̀rọ̀ sí Ọlọ́run Olódùmarè lẹ́nu, kígbẹ́ máa gbọ́n ẹ̀ kó má lọ yà, nítorí pé kí ni ìwọ fẹ́ ṣe nǹkan tó Ọlọ́run Olódùmarè kò ní kò ṣe sọ́n pé ìwọ ló ìwọ ní tiẹ̀ máa bàjẹ́. Kò sí ìwé òṣèlú mọ́ra wàá yàgbẹ́ sára ni. So ètò Ọlọ́run ti dúró, bọ́lọ́run ṣe fẹ́ kí ilé ayé yìí wà ló ṣe wà yìí. Ẹnikẹ́ni tó bá ti ń sọ fún ẹ pé Ọlọ́run rán òun sí ẹ, irọ́ ni. Ọlọ́run kan kò rán sí, Ọlọ́run kan kò rán sí. Ẹnikẹ́ni tó bá rí bóyá òwe ẹjú ni tó ń sọ fún ẹ pé nǹkan máa ṣẹlẹ̀ lẹ́nu, máa ṣẹlẹ̀ lọ́la, àwọn ẹ̀mí àìrí kan ló ń lọ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀, àwọn ẹbọra lọ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀, àwọn ni wọ́n ń ṣalámí fún un. Ọlọ́run Olódùmarè kọ́ ló ń bá sọ̀rọ̀. Nínú ìbá ọ̀dọ̀ àwa táwa lórí ilẹ̀ àlàyé, bí a kà sọ pé 20 billion ni wá world population, ṣé ìwọ lọ́lọ́run máa wá single out tó máa bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ kiri ni? Irọ́ ni. Ọlọ́run ti dáyé, ó ti dọ́run, ó ti parí ẹ̀. Ọwọ́ bó ṣe fẹ́ kí ilé ayé ṣe wà láṣẹ wà yìí. There is beauty in diversity. Má jẹ́ kí èèyàn kan máa sọ fún ẹ pé n tó ń ṣe yẹn ò dáa, kó lọ gbé sọnù. Ó fẹ́ pa ẹnì, ó fẹ́ pa ẹnì, ó fẹ́ pa ẹnì, ó fẹ́ pa ẹrùn, ó fẹ́ jẹ ẹrùn, ó fẹ́ sọ ẹ́ di ẹni yẹpẹrẹ, kó lè bá a bá tiẹ̀ jẹ́, kó lè bá hàn ẹ́ léèmọ̀. Àwọn àbá wọ̀nyí, wọ́n sọ pé ohun tí wọ́n ń ṣe ní ààfin Aláké tiwa of Ẹ̀gbá land ò dáa. Kí ló kọ́ àáfàá ń bẹ́ẹ̀? Kí ló kọ́ àáfàá pẹ̀lú tí wọ́n ń ṣe ní ààfin? Ṣé ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ará bíi ni àwọn Fúlàní ni wọ́n o, wọ́n fẹ́ disarm wa ni. Gbogbo àwọn òòṣà wa, àwọn irúnmọlẹ̀ wa ló ń dẹ́rù bà wọ́n, torí ẹ̀ ni wọ́n ṣe lè bá wa jà mọ́. Ẹ lọ ka ìtàn àwọn ìjà tí ọmọ káàárọ̀ òjíire ti bá àwọn Fúlàní jà. Àwọn làbá jagun jù, torí wọ́n fẹ́ gbalẹ̀ wa. Wọ́n ti wá devise means láti tún penetrate society wa. Ìgbà tó ti mọ̀ pé ògùn pọ̀ jù, wọn ò lè conquer wa. Wọ́n wá de àwọn àáfàá ìlàlámí wípé gbogbo nǹkan agbára wa kọ́ máa kọ̀yìn wá sí òun náà fi ń ṣe ẹ̀rí pé káwọn máa sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀. Ọ̀rọ̀ Ògún ni wọ́n máa sọ láì dá, Èṣù wọ́n máa sọ láì dá, Ṣàngó wọ́n máa sọ láì dá, àwọn irúnmọlẹ̀ wa, àwọn òrìṣà wa tó lágbára jù tí wọ́n bẹ̀rù jù láyé lọ́run ni, nítorí pé wọ́n mọ àwọn agbára táwọn kan ẹgbẹ́ dání. Wọ́n á ń sọ fáwọn akáwa kọ̀yìn sí wọ́n á ní kí ejò bá ti sọ́yàn jẹ kó kàtàbá tí àdá sí. Tọ́mọ kan bá ní wárápá, kọ́ka iná àti iná fún un. Tí ọmọ wa aláboyún bá ń wóyún, kọ́ka kùrìsíyù fún. Tí àgbájú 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 ńlá, ejò sèbè tó bá wọlé tọ̀ àwọn àáfàá o, wọ́n ní fátíà làwọn ń kà sí. Ṣé èyí pé àṣìírí làwọn people yìí? Wọ́n fi story, wọ́n fi ń gbàgbára lọ́wọ́ tiẹ̀ pẹ̀lú gbogbo làákàyè tó sọ pé ó ní ó gọ̀, ó gọ̀, ó gọ̀, ó gọ̀, ó gọ̀, ó fọ́fún gbé mu. Kí èèyàn kan máa sọ fún wọn pé àpò orú ẹ̀ pa àjẹ̀bú, pé kó lọ jù ú nù, wípé tó bá ti rí jàǹbá, fátíà ni kò máa kà ó. Ṣé o mọ̀ pé wọ́n fẹ́ disarm ẹni? Àpò orí ẹ̀ pa àjẹ̀bú tí wọ́n fẹ́ lọ jù nìyẹn, àwọn máa lọ mú lórí àkìtàn, àwọn á máa wá lò ibi tí wọ́n jù nù sí yẹn. Wọ́n rò pé ó ti sọnù. Àwọn wọ́n sọ nígbà tí wọ́n fẹ́ lọ jù nù yẹn, wọ́n ti wọ́n lọ dènà dè ní gbogbo àbò ṣe jù nù báyìí, wọ́n kàn wọ́n yé ni wọ́n fẹ́ yíjú ẹ̀ para, wọ́n yíjú ẹ̀ bìrì. Fúlàní ti múra ogun ti wá bó ṣe ń sapá nínú tó ń lo federal might, tó ń lo political space wa. Wọ́n ti rápálá wọnú ààfin wa. Ẹjọ́ tó bá ti gbà fi mọ́ wa lọ́wọ́, kí ló tún kọ àwọn káyé kí la fẹ́ ṣe? Àwọn ọba wa tó bá ti romance àwọn àáfàá jù, àwọn ọba wa tó bá ti ń romance àwọn ará chọ́ọ̀chì yìí, àwọn àgùntàn jù, ẹ tètè kíní lọ. Tí ò bá tètè dáhùn, ẹ tètè yọ wèrè fòtì kó lórí àpèrè yẹn, kó padà wọnú ibi tó bá ń lọ, kó ló máa ṣe ẹ̀sìn ẹ̀ jẹ́jẹ́, kó lè rálùjọ́ náà aláàwọ̀ o. Ní ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn ọmọ nǹkan tó ń jẹ́ náà.
Àmọ́ nǹkan tó ń jẹ́ àlùjọ náà kò kàn wá. Àṣà àti ìṣe wa ló jẹ àwa lógún o. Iná kan wà níbì kankan, ìṣòro àwọn Fúlàní àtàwọn Lárúbáwá nìyẹn. Àlùjọ náà kan wà níbì kankan, ìṣòro Fúlàní àwọn Lárúbáwá nìyẹn. Wọ́n mọ̀ pé kò sí iná kankan níbì kankan. Ìdí nìyẹn tó yẹ pé iṣẹ́ ọwọ́ àwọn Fúlàní yìí ló burú jù. Iṣẹ́ ọwọ́ pààyàn mùjẹ̀mùjẹ̀ ni. Wọn ò ní nǹkan kan tó fẹ́ fà wá. Ẹ yé tẹ́tí gbọ́rọ̀ wọn mọ́ àwọn àbá yẹn, ẹ yé follow page wọn mọ́, ẹ yé gbọ́ nǹkan tó ń sọ mọ́, ẹ yé retweet mọ́, ẹ yé comment mọ́. Tẹ́ a máa comment sábẹ́ fọ́nkínní wọn, ẹ máa gbé wọn ṣépè ní, kẹ máa sọ̀rọ̀ burúkú sí wọn, kẹ máa gbé wọn rí tọmọtọmọ, tìrantìran, kí wọ́n lè fi wá lọ́rùn lẹ̀. Onílé ni onígbà fún àgbàrá òjò lòun onílé wò. Ẹ̀yin náà wò fọ́nrán tẹ ẹ wò yẹn, kí ló kọ àáfà ọmọ Málì? Ṣé ẹ̀yin ò rí pé Fúlàní ni? Àwọn ọmọ Fúta Jálò, Fúta Tóóró, ilẹ̀ Málẹ̀ nìyẹn. Wọ́n ti dàgbà sáàrin wa, wọ́n ti ń ṣe bíi tiwa mọ́. Inú ìmúra tó mú yẹn, ṣé ìwọ rí ìmúra ọmọ káàárọ̀ òjìrì láì wọ́n náà lọ tún fọ́nrán yẹn wò? Fúlàní ni wọ́n. Ọmọ Yorùbá kan tó jẹ́ ọmọ káàárọ̀ òjìrì àtàtà kò ní ẹ́fà bá yín sọ pé bíbọ̀rìṣà kí a ní agbára àwọn baba ńlá wa lọ́wọ́ wípé kò dáa, kò ní sọ. Ìdí nìyẹn tó pé nínú àwọn àáfàá kan wà tẹ́ pé àwọn ò ní condemn nǹkan yẹn. Àwọn gangan lọmọ ọkọ, àwọn náà ní àléébù tiwọn, ẹ má gbé gbogbo ara lé wọn bọ́. Ẹ má máa rí wọn, àwọn máa máa jà pé wàhálà àwọn àáfàá yẹn, àwọn mùsùlùmí ti pọ̀ jù, kàn fi wọ́n lẹ̀, kàn ṣe nǹkan fẹ́ ṣe wọ́n. Àwọn gangan lọmọ ọkọ. Tí wàhálà bá dé, irú wọn ò ní já against ìran tiwọn. Àmọ́ ṣe rí gbogbo àwọn olórí burúkú wọ̀nyí, àwọn dandan wọ̀nyí, àwọn ẹni yẹpẹrẹ wọ̀nyí, kí ló kàn Àwùjalẹ̀ wájà ta ìwàjà? Ṣe rí bó ti ń give command ibi tí wọ́n máa lọ attack next? Ààfin Alákẹ́ of Ẹ̀gbáland lábẹ́òkúta, òun ló tún kù. That's their next target. Ta ni baba ńlá kú bàbá ìwọ ẹni yẹpẹrẹ ní òfò àfáà yìí tó máa sọ fáwọn ọmọ káàárọ̀ òjíire wípé kí ni bí a ṣe ń gbé ìgbésí ayé tiwa ò dáa? Kí ló jẹ yóò gangan? Ẹ̀gbin yìí má wàá pọ̀ fáwọn àfáà yìí o. Ìwọ lanu gbàgà bí ẹnu búfálò, òun kàn dẹ́mu àṣà àti ìṣe àwọn ọmọ káàárọ̀ òjíire. Kí ni business àáfàá pẹ̀lú ààfin ọba? Ẹ jẹ́ ká jọ béèrè lọ́wọ́ ara wa, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pòwe wípé kí ni àìpín ìtàn ẹlẹ́dẹ̀ kó kan lè mọ́mù, àìpín ìtàn ajá kó kan lè mọ́mù o. Báwo ni ọ̀rọ̀ ààfin ṣe wá kan àáfàá o? Béèrè lọ́wọ́ rẹ̀. Ibi awíládé yìí ọ̀rọ̀ bù ṣe, ibi awíládé yìí ọ̀rọ̀ bù ṣe, ibi awíládé yìí ọ̀rọ̀ bù ṣe, ibi awíládé yìí ọ̀rọ̀ bù ṣe. Oríṣiríṣi ọ̀bẹ la máa máa rí lọ́jọ́ ikú erin. Síkírù Adétọ̀nà, Àwùjalẹ̀ àná, ló fún àwọn àáfàá wọ̀nyí lọ́rọ̀ sọ lójú tiwọn bẹ́ẹ̀ yẹn. Bí ó ṣe jẹ́ pé kíni ìlànà ẹ̀sìn ìmàle ni wọ́n fi gbé Àwùjalẹ̀ wọnú ilẹ̀ lọ. Lójú tiwọn, wọ́n ti wí ní Ìjẹ̀bú-Land bẹ́ẹ̀ yẹn. Àáfàá yìí ó ń dọ́gbọ́n pàṣẹ fún àwọn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn aláìmọ̀kan, àwọn ẹni yẹpẹrẹ, kí wọ́n kógun wọ. Next target wọn tí wọ́n fẹ́ conquer ní ààfin Aláké of Ẹ̀gbáland o. Ẹ rí i pé àwọn àáfàá yìí, wọn ò bá wa ṣeré kankan. Fúlàní dẹ̀ ni wọ́n. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ fura. Yorùbá, ẹ fura. Àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ẹ̀yin ọlọ́ṣèwádìí kẹ́ ẹ̀ wò dáadáa. Àáfàá káàfàá tí ẹ bá ti rí tó bá ti ń takò àṣà àti ṣe àwọn ọmọ káàárọ̀ òjíire, ẹ lọ wò dáadáa, ọmọ Fúlàní ni. Nínú kí ìyá tiẹ̀ jẹ́ Fúlàní àbí bàbá tiẹ̀ o, àbáwọn méjèèjì ní Fúlàní o, ó ṣáà ní Fúlàní blood one way or the other, torí pé kí ni, ọmọ àlè ló ń fọwọ́ sí júwe ilé bàbá tiẹ̀ o. Onílùú kò ní fẹ́ ó tú o. Déédéé, ẹ̀yin ọmọ Ẹ̀gbá, mo pè yín o. Ẹ̀yin ọmọ Lísàbí Agbòǹgbò Àkàlà, ẹ dúró déédéé, ẹ dúró dọ́gbadọ́gba. Ogun ti wọ̀lú, rògbòdìyàn ti dé, wàhálà ti dé o, ikú ti dé, àrùn ti wọlé dé o. Àwọn Fúlàní, àwọn ẹlẹ́sìn ìmàle ni wọ́n kó wọlé. Ogun ti wọ̀lú. Àwọn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn ìmàle, wọ́n ti ṣẹ́gun, wọ́n ti dìde ogun. Àwòdẹ ní bẹ̀rù. Jẹ́ àdúró déédéé, ẹ jẹ́ àdúró dọ́gbadọ́gba. Ọmọ akin ní wá, ọmọ akin tá a dẹ̀ jẹ́, a ò gbọ́dọ̀ ṣojo. Ìyá tó bí Mùkọ́dàmù lọ́mọ, ìyẹn Mùkọ́dàmù Álímọ̀kọ́ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, Ògbórí Álímì, ìyẹn Álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kú bàbá. Àwọn Fúlàní Ìlọrin, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé KOTV, alias tuntun tí mo tún ń jẹ́ ní olómi ńlẹ fẹ̀jẹ̀ àwọn àfáàwẹ̀, olómi ńlẹ fẹ̀jẹ̀ àwọn ìmàlewẹ̀, olómi ńlẹ Fẹ̀jẹ̀ àwọn ẹni yẹpẹrẹ àwọn mùsùlùmí wẹ̀, kò láṣọ ńlẹ̀, fi awọ àwọn àáfàá bora, awọ àwọn 1,000 awọ mo fi ń bora. Ìyá tó bí mi lọ́mọ, ọmọ Ẹ̀gbá ní háráhùn. Ìlú ìyá tèmi ní ilẹ̀ Ẹ̀gbá. Ẹ̀gbá ọmọ Lísàbí Agbòǹgbàkàlà ní ìyá tèmi, àwọn ọmọ Olúmọ. Ìlú ìyá mi nìyẹn, kò gbọ́dọ̀ bàjẹ́, kò gbọ́dọ̀ lọ, kò gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ àjòjì gbòdògbò. Ilẹ̀ Ẹ̀gbá ò gbọ́dọ̀ rújú, ilẹ̀ Ẹ̀gbá ò gbọ́dọ̀ dàrú. Ikú wa àjọkú ni nílẹ̀ Ẹ̀gbá, àwẹ̀ wa àjọgbà ni nílẹ̀ Ẹ̀gbá o. Ẹ̀gbá ni mí tọkàntọkàn, Ẹ̀gbá ni mí taratara. Ẹ̀yin ọba tiwa nílẹ̀ káàárọ̀ òjíire, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ mi. Irọ́ lásán ní ẹ̀sìn ìmàle. Àwọn Fúlàní ni wọ́n kóra wọn jọ láti gbalẹ̀ lọ́wọ́ wa lọ́nà ẹ̀sìn. Yorùbá, ẹ fura. Àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Olè, olè, olè ló máa ń sọ wípé kí ni ibi tí oní nǹkan gbé sí ò dáa tó o, kí ló kàn ẹ́ ń bẹ̀? Ẹ̀yin Òṣùgbó, Ògbóni, ẹ̀yin awọpa, iṣẹ́ náà dọwọ́ yín o. À ń rí i pé àwọn ìmàle wọ́n ń fojú olóòórùn wò yín, wọ́n ń fowó bribe their way up. Àmọ́ ẹ jẹ́ kí àwọn ẹlẹ́sìn ìmàle máa mọ̀ wípé kí ni ojú máa ń ti owó o. Ẹ má gbàbọ̀dé fún wa, ẹ má pẹ̀lú ọ̀bọ jáwùrà o. Àti gbórí ilẹ̀ àjọ jẹ́kù o, àti gbórí ilẹ̀ àjọ jẹja, agbórí ilẹ̀ àjọ mọ́mí o, agbórí ilẹ̀ àjọ jẹran. Tẹ bá gbórí ilẹ̀ tẹ dà wá, ìdájọ́ dọwọ́ ọ̀lẹ̀ dájọ́ mu. Ẹ jọ, ẹ̀yin Òṣùgbó, ẹ̀yin Ògbóni, ẹ̀yin Awọpa, mo fi àwọn alálẹ̀ bẹ̀yìn. Ẹ má jẹ́ kí ìran bàbá ti wá dé oríta kò yé mi mọ́ látara ìjẹkújẹ. Ẹ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ má gba àbẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin àbẹ̀tẹ́lẹ̀ ò ń da. Ẹ̀yin náà ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Ìwó, ẹ wo ohun tó ṣẹlẹ̀ níjẹ̀bú yẹn. Ẹ̀yin Ẹ̀gbá, ẹ dìde, ẹ fi eléyìí ṣàríkọ́gbọ́n o. Ẹ má jẹ́ kí àwọn ìmàle kọ́kọ́ ń ka wa nílẹ̀ Ẹ̀gbá yẹn. Gbogbo rògbòdìyàn tí à ń kojú pẹ̀lú ẹ̀sìn ní ilẹ̀ káàárọ̀ oòjíire yìí, mo fi Ọlọ́run búra, Ìlọrin tí àwọn Fúlàní tẹ̀dó sí yẹn ló ń fa gbogbo rándanràndan tí wọ́n ń bá wa fà yìí, torí pé kí ni ọkàn wọn, àwọn Fúlàní, ọkàn wọn ò balẹ̀ ní Ìlọrin Àfọ̀njá tí wọ́n wà yẹn. Wọ́n ń wò wípé kí ni ó ṣeé ṣe ká padà gba ilẹ̀ wa padà lọ́wọ́ wọn. Látàrí ìdí èyí, wọ́n fẹ́ẹ́ fi ọ̀nà ẹ̀sìn ìmàle dàlúrú pọ̀ mọ́ ṣàpà, kó má lè bàa sí ìyàtọ̀ láàrin ọmọ àlè àtọmọ ọkọ ni wọ́n fi fẹ́ gba àṣà wa lọ́wọ́ wa látọ̀dọ̀ àwọn ọba tiwa, kí wọ́n lè plant ọmọ Fúlàní sórí àpèrè yẹn tó máa máa wé láwàní, kí wọ́n lè bá gba agbára lọ́wọ́ àwa ọmọ káàárọ̀ òjíire. Bàzódùn àwa ní dá ọmọ àlè yàtọ̀ mọ́ sọ́mọ ọkọ, bí òkété ṣe máa kúrú mọ́ wa lọ́wọ́ nìyẹn. Ilẹ̀ Ìlọrin Àfọ̀njá tí àwọn Fúlàní tí wọ́n tẹ̀dó sí yẹn gangan ní ìṣòro wa nílẹ̀ káàárọ̀ òjíire. Tí a bá fẹ́ yanjú ìṣòro wa, ká wú láti ilẹ̀, láti gbòǹgbò, ká uproot ìṣòro wa gangan. Ìyẹn gangan ni ká gba Ìlọrin Àfọ̀njá padà lọ́wọ́ àwọn Fúlàní. Ẹ rí i pé Ìsìláàmù máa kú ikú natural death lórí ilẹ̀ wa tá a bá fi lè gba Ìlọrin yẹn kó lọ́wọ́ Fúlàní tó di padà sí ilẹ̀ ọmọ káàárọ̀ òjíire ló bá tán. Àwọn Fúlàní tí wọ́n tẹ̀dó síbẹ̀ yẹn, àwọn ló fẹ́ spread ẹ̀sìn yẹn, torí pé àmúlé wọ́n múlé tì wá. Tó bá jẹ́ pé a ti lé àwọn Fúlàní padà sí Sókótó láti Jẹ́bà ní ilẹ̀ káàárọ̀ òjíire ti bẹ̀rẹ̀ wọ Ìlọrin padà wá sálẹ̀ wẹ́pà ọmọ káàárọ̀ òjíire làwà ń bẹ̀, àmà ní níṣòro ẹ̀sìn máa le wọn mà ní máa tẹ́tí wa lórí ilẹ̀ wa. Oníkálukú máa mọ ibi tó belong sí, oníkálukú á mọ̀ wọn ara ẹ̀ gbà yẹn. Àmọ́ torí pé wọ́n wà ń bẹ̀ yẹn, kò sí ìlú kan lágbàáyé tó máa mú létí ìlú tó ń ṣẹ̀sìn ìmàle táwọn ẹlẹ́sìn ìmàle yẹn má máa gbógun tì. Ẹ lọ wádìí. Àníṣe gbogbo ìlú tí àwọn ẹlẹ́sìn ìmàle bá ti mú létí, wọ́n máa ń gbógun tì wọ́n ní láti gba ilẹ̀ lọ́wọ́ wọn ni, torí pé kí ni Kùránì ni ó kọ́ wọn wípé kí ni kò sí nǹkan méjì tí wọ́n wáyé wá ṣe nínú ilé ayé ju kí wọ́n máa jà kiri lọ torí ọ̀rọ̀ Allah o. Ibi onílé bá ti ń sílé, kọ́ máa lọ pariwo níbẹ̀, kọ́ máa dá wàhálà níbẹ̀, kọ́ máa dá gbogbo bẹ̀rù, kọ́ máa kọjú àwọn èèyàn sí ibi tó yẹ kó kọjú àwọn èèyàn sí. Kẹ wá béèrè lọ́wọ́ tiwọn, kọ́ ní àwọn ń jà torí Allah ní. Ìjàkadì ló lóore jù. Allah ló pa wọ́n láṣẹ pé gbogbo ibi tó bá ti ń wọ̀, kọ́ ṣáà máa jà káàkiri ni. Nǹkan ẹyọ kan ṣoṣo tí wọ́n wáyé wá ṣe nìyẹn. Òun làlá sọ fún ọ ní Quran 61 verse 10 to 12.
Ó jẹ́ Suratu Saf. Kí ló sọ? Ó ní yá ayyuhal ladina amanu hal adullukum ala tijaratin tunjikum min azabin alim tu'minuna billahi wa rasulihi wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum zalikum khairun lakum in kuntum ta'lamun. Allah ń sọ ń bègbà yí pé kí ni ìwọ Muhammadu sọ fáwọn iṣu ọkọ kú, àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn ọmọlẹ́yìn tiẹ̀, àwọn tẹjọ́ ń jà lúrúkiri, tẹjọ́ ń ṣe jàgídíjàgan, sọ fún wọn wípé kí ni èmi Allah mo fẹ́ júwe òwò kan tó máa là wọ́n láyé, tó máa là wọ́n lọ́run, tó máa là wọ́n kù níbi ìyà ẹlẹ́ta eléro ti Allah o, wípé òwò yìí òun ló lágbára jù láyé òun ọ̀run tí kò máa ṣe tóun dẹ̀ pa wọ́n láṣẹ. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣojú kòkòrò ẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣojú kòkòrò òwò yìí. Gbogbo alájọ mọ̀ pé tá a bá ṣòwò ká jèrè ni. Wọ́n gbọ́dọ̀ ṣojú kòkòrò èrè, wọ́n gbọ́dọ̀ ṣojú kòkòrò èrè. Allah wá ń tẹ̀síwájú, ó ní pé kí ni dandan ni kẹ́ nígbàgbọ́ nínú Allah àti Muhammadu, kẹ́ nígbàgbọ́ ṣinṣin nínú Allah àti Muhammadu, kẹ́ dẹ̀ máa ṣe kí ni, kẹ́ máa jà ní jíjà tààràtààrà, kẹ́ máa jà gidi sójú ọ̀nà Allah o. Gbogbo ibi tẹ́ bá ti dé báyìí, kẹ́ máa jà ní, kẹ́ máa fowó yín jà sójú ọ̀nà Allah o. Ọ̀nà wo lẹ máa fi fowó yín jà sójú ọ̀nà Allah? Tẹ́ bá rí ibì kan tí àwọn kiri yó, ìyẹn àwọn àgùntàn àbáwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń kọ́ra wọn ní Ifá, tó kóra wọn jọ síbẹ̀ yẹn, kó lọ fowó bribe èèyàn kan kó bẹ́ẹ̀ wá tírélà wọbẹ̀ kó tẹ gbogbo wọn pa, àbí kó lọ fi bribe àwọn Fúlàní herdsmen, àwọn bandits kan wọbẹ̀, àwọn unknown gunmen kan wọbẹ̀ kan pa gbogbo wọn dànù rẹ́kẹrẹ́kẹ́. Ó ti fowó ẹjà sójú ọ̀nà Allah lélẹ́yìí. Òwò tí Allah sọ pé òun ló pé jù lọ tóun fẹ́ fi hàn àwọn ẹlẹ́sìn ìmàle ara ẹ̀ lélẹ́yìí. Kẹ́ máa fi owó yín jà sójú ọ̀nà Allah o. Gbogbo nǹkan bí kẹ́kọ̀ọ́ wò ṣùṣù kẹ́kọ̀ọ́ pé ah, Amẹ́ríkà ìlú kèfèrí ni, kó wá sponsor àwọn onígbèsùnmọ̀mí bí wọ́n ṣe ṣe ní 9/11 yẹn ẹ̀ tó ń kí orí plane United Airlines, tó ń kórí wọn bọ́ túbú World Trade Center, tó ń kí bọ Pentagon, tó ń kí bọ everything yẹn. Ẹ wò gẹ́lẹ́ bẹ́ẹ̀ tí Osama bin Laden ṣe láyé ìgbà yẹn, gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni kẹ́ máa ṣe. Ẹ ti ń fowó yín jà sójú ọ̀nà Allah nìyẹn. Ààfin Aláké ti Ẹ̀gbá land, torí pé ohun tó ń ṣe ń bẹ̀ yẹn ò dáa, kẹ́ wá fowó spọ́, kẹ́ wá bribe gbogbo àwọn àáfàá tó wà lẹ́gbàá yẹn kọ́ máa ba àṣà àti ìṣe àwọn ọmọ káàárọ̀ òjíire jẹ́. Ara pé òun náwó sójú ọ̀nà Allah nìyẹn, ọ̀nà òwò tó máa là èèyàn kó níbi ìyà Allah ẹlẹ́ta eléro. Àwọn òun yín ló máa ń ṣe tó jẹ́ òwò tó máa fi ṣe, tó máa fi gbèrè níwájú Allah, tó fi ní bọ́ sọ́wọ́ ìyà Allah o. Ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ ìdọ̀tí, ilẹ̀ ẹlẹ́bọ, ilẹ̀ irúnmọlẹ̀, ilẹ̀ àbọ̀rìṣà, kẹ́ máa sponsor àwọn èèyàn kọ́ máa balẹ̀ yẹn jẹ́. Bí wọ́n sọ pé wọ́n ti ọjà níjẹ̀bú Òde wípé kí ni kí wọ́n lè ṣe orò ìkẹyìn fún Àwùjalẹ̀ Síkírù Adétọ̀nà tó wàjà, wọ́n wá ti ọjà kí eku lè bá ké bí eku, ẹyẹ lè ké bí ẹyẹ nílùú, kọ́mọ èèyàn lè fọhùn bí ọmọ ènìyàn. Kí ẹ wá lọ fowó sponsor àwọn ẹlẹ́sìn ìmàlẹ̀, àwọn obìnrin, kẹ wá fún wọn ní peanut pé kí wọ́n lọ máa pariwo pé nǹkan ṣe yẹn ò dáa, báwo náà ṣe máa ti ọjà, báwo náà ṣe máa ṣe orò kẹyìn fún ọba, kọ́ máa kígbe pé àwọn ò fẹ́. Ẹ ò irú ẹ tó náwó owó bẹ́ẹ̀ sìn, ó náwó sójú ọ̀nà àlá. Èrè ẹ ni pé ó máa là kúrò níbi ìyà àlá ẹlẹ́ta eléro. Kẹ kó àwọn èèyàn kan jọ wípé kí ni gbogbo ibi tí ààfin bá ti wà, kọ́ máa dáná sun ààfin, kọ́ máa bá bẹ̀ jẹ́. Adé ìṣẹ̀ǹbáyé wa, kọ́ máa jí gbé lọ, kọ́ máa gbé wọ̀gbẹ́, kọ́ máa jí àwọn bàbá gbé, kọ́ máa fojú wọn gbolẹ̀, kí àwọn ọmọ káàárọ̀ òjíire lè bá mọ̀ pé àjámọ́ nǹkan kan, kọ́ lè sọ wá dẹni yẹpẹrẹ. Ara pé òun jà sójú ọ̀nà àlá lélẹ́yìí o. Iṣẹ́ àlá ni tí àlá gbélé wọn lórí ni tí àlá gbélé wọn lọ́wọ́. Tu'minuna billahi wa rasulihi, kẹ nígbàgbọ́ nínú Muhammadu àti Allah, torí pé kí ni ìwọ tó ṣàfẹ́ tó lọ ṣe ògbélé, o ti nígbàgbọ́ náà Allah àti Muhammadu. Tó bá nígbàgbọ́ ò ní ṣe. Àwa tá nígbàgbọ́ náà Allah àti Muhammadu sí o lè bá mi sọ kí n gbọ́. Ṣe wọ́n pé tó ló fi ṣe pàtàkì pé àdéhùn láàrin ìwà Allah àti Muhammadu wọ́n gbọ́dọ̀ dúró. Àdéhùn yẹn ni pé o gbọ́dọ̀ nígbàgbọ́ nínú Allah àti Muhammadu, yẹn ni àdéhùn àkọ́kọ́. Eléyìí ló máa lè fún ẹ̀lì ẹ láti lè wo àwọn ọ̀wà yìí, tó fi máa wo àwọn ọ̀wà tó máa là ẹ́ kò níbi ìyà ẹlẹ́ta ẹlérò tí Allah wà tujahiduna fi sabilillahi, pé máa jà sójú ọ̀nà Allah, kó máa wú àwọn ọ̀wà tó máa ní aráàlú lára, kó máa wú ìwà tó máa ní ọmọ káàárọ̀ òjíire lára, kó máa wú ọ̀rọ̀ tó máa wú tó máa dá wàhálà lẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire. O gbọ́dọ̀ lè máa sọ gẹ́gẹ́ bí fọ́nrán ta wò lẹ́ẹ̀kan tí àáfàá yẹn ń sọ pé ààfin Alákejì wa lẹ́gbàá, ìlú ìyá tèmi, Wípé kí ni kí àwọn mùsùlùmí kọ́ kógun wọn bẹ̀ yẹn, ibẹ̀ yẹn ní next target wọn, ibẹ̀ yẹn níbi tó máa hit next. Nítorí pé kí ni wọ́n ti ní pé àwọn ti jàjàyè àjàṣẹ́gun ní orí ọ̀rọ̀ Àwùjalẹ̀ ní ìlú Ìjẹ̀bú Òde, pẹ̀lú bí wọ́n ṣe sin òkú Àwùjalẹ̀ bí òkú ẹran, tí wọ́n sin òkú ẹ̀ bí òkú ajá, tí wọ́n sin òkú ẹ̀ bí òkú ẹṣin. Bẹ́ẹ̀ yẹn kọ́ àwọn òfẹ́ nílẹ̀ káàró yìí, wọ́n ti bàṣà jẹ́, wọ́n ti mọ̀, wọ́n ti wá ń pàṣẹ fáwọn ìmàle pé Ẹ̀gbá ọmọ Lísàbí Agbègbè Àkàlà, ààfin Aláké of Ẹ̀gbá land ní next target tó máa lọ yíìtì ara, wípé kí ni wọ́n ń ṣe ti àlá nìyẹn, kẹ́ máa jà gidi sójú ọ̀nà aláwo. Ìyẹn ni àáfàá yẹn ń give subtle command, subtle command, bó ṣe ń ja jihad nìyẹn. Jihad ló ń dọ́gbọ́n pariwo torí nǹkan ṣe ń jẹ́ bòdì pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn ni wọ́n sin Àwùjalẹ̀ yẹn, àwọn ẹlẹ́sìn ìmàle, jihad náà ṣe yẹn. So ojú ọ̀nà àlá náà dẹ̀ ṣe wọ́n ti dàṣà Ìjẹ̀bú bolẹ̀ bẹ́ẹ̀ yẹn. Gbogbo tí ẹlẹ́sìn ìmàle bá ti lọ, wọ́n gbọ́dọ̀ máa jà fitọ̀fitọ̀ láti da ojú àṣà yín bolẹ̀, kọ́ lè gbégbé tí wọ́n gbórí tí yín. Ìdí nìyẹn, ìwọ ní ọmọ ojúbọ̀rọ̀ kì í gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ìwọ tó bá fẹ́ kọ́ńkà àwọn ẹlẹ́sìn ìmàle, tó bá ń sọ̀rọ̀ 10, máa sọ̀rọ̀ gbá. Tó bá yọ àdá, ìwọ yọ idà. Tó bá gbé kèdání, ìwọ náà gbé àbúdání. Ẹ máa tó bá ṣe wèrè, kẹ́yìn náà ṣe wèrè fún wọn. Fire for fire lọ́bi ń ṣẹ́gun àwọn ẹlẹ́sìn ìmàle. Àwọn àáfàá tẹ́ ń wò yẹn, wọ́n lé Kùránì ló ń ronú fún wọn. Kùránì yẹn ti kó sí wọn lórí, wọn máa halẹ̀ mọ́yán, wọn máa dúnkòkò mọ́yán, àmọ́ kò sí èyí tó fẹ́ kú nínú wọn. Mo guarantee yín, kò sí èyí tó fẹ́ kú nínú àwọn ẹlẹ́sìn ìmàle tẹ́ ń wò yẹn. Àmọ́ wọn máa ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ẹ̀dá ti kú tèmi tọ́la. Irọ́ ni. Tó bá ti ṣe wèrè, ẹ̀yin náà ẹ ṣe double wèrè fún wọn, máa sá, wọn máa sá lọ tefetefe. Kódà wọn ní identify pẹ̀lú ẹ̀sìn ìmàle mọ́, nítorí pé verse kan wà ní Quran, mo ti kà láìmọye ìgbà, ó wà náà fọ́nrán mi tí mo ti ṣe kọjá. Ẹ lọ máa wò ní ilé Kéwú TV lórí YouTube, ẹ bá ń bẹ̀rẹ̀ pẹtẹ tí àálà àti jẹ́ kó máa yé wọn pé tó bá wà nínú ewu àbí tó bá fẹ́ tọ̀yàn jẹ, tó bá fẹ́ jẹ àǹfààní tí ò tọ́ sí wọn, bí wọ́n wọ̀ ọdún kan, wọ́n mọ̀ pé ah, ibi táwọn wọ̀ yìí, tó bá gbọ́ pé ẹlẹ́sìn ìmàle làwọn, pa àwọn onígbàgbọ́ náà àlá àti Mọ́mọ́dù, ìpè kọ́ dínà ẹ̀hún àlá, kọ́ dínà ẹ̀hún Mọ́mọ́dù, kọ́ dínà ẹ̀sìn ìmàle. Kódà oníkọ́ máa kírun, kó jẹ́ ẹgbẹ̀rún ọdún lọ́ máa lò nínú ìlú yẹn, má kírun. Gbogbo ibi tí ó bá ti máa sọ̀rọ̀ ẹlẹ́sìn ìmàle tó bá máa dá wàhálà sí ẹ lọ́rùn sá, àmọ́ tẹ́ bá ti pọ̀, ẹ gbógun tiwọn. Ìyẹn ló ń fà á pé tí àwọn ìmàle bá wọ̀lú, tọ́wọ́ bá tí pọ̀, wọ́n máa ṣe jẹ́jẹ́, wàá rò pé ìwà wọn ló dájú ni. Ìdí nìyẹn jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ̀ mọ bó ṣe jẹ́, ẹ̀ ń sọ pé ní ìgbà tí ẹ̀ ń dàgbà bọ̀, bẹ́ẹ̀ yẹn kọ́ ni ẹ̀sìn ìmàle ṣe rí, wípé àwọn bàbá yẹn ń gbà yẹn tó gbẹ́sìn ẹ̀dá kó jẹ́ jù wá, wọn dáa, wípé wọn ń dà lóru, wọn ń fa wàhálà, tó pé wọn ò tí pọ̀ ń gbà yẹn ni. Gbogbo àwọn bàbá wọn tẹ sọ pé wọ́n dá ń gbà yẹn, àwọn náà pave way fún gbogbo búṣì tó ṣẹlẹ̀ yìí sìn. Àwọn bàbá yẹn ò da kankan, ẹni bí fapòsùn ni wọ́n, ẹni ibi tí ń pọnmọ́ rẹ balùwẹ̀ ni wọ́n, ẹni ìka, ẹni ègbé, ẹni ẹ̀jírí, ẹni ẹ̀jí kò ní àwọn bàbá wọn Tájùlẹ̀ Ádábì, àwọn bàbá wa dáhùn Abdullahi lé lórí, àwọn bàbá wọn Zugululu ní gbogbo àwọn bàbá wọn Sàláàtì tó ti kúkú ikú fọlọ́fọṣù. Ṣìbí ara wọn náà ni bàbá Ajánibélú, bàbá tí pákẹ́sì ń padà nù yẹn, tí ẹnu ẹ̀ wọ́ dàgbà, tí ẹnu ẹ̀ wọ́ lárúgbó yẹn. Ṣìbí ara àwọn bàbá wọn, àwọn òṣìwájú wọn ni, àwọn ni wọ́n fi ẹsẹ̀ ẹ̀sìn máa lé, tó fi ẹsẹ̀ múlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire ṣinṣin. Àmọ́ ẹsẹ̀ wọn ò múlẹ̀ ṣinṣin, á máa yẹ eléyìí ìtajọ kò sí ìyá tí ń yẹ ẹsẹ̀ ẹ̀sìn máa lé. Àwọn bàbá yẹn tẹ̀yìn wò ń gbà yẹn pé èèyàn gidi ni wọ́n ṣe rí, wọ́n ń fi ìwà jẹ́ èèyàn gidi lójú tiyín, àmọ́ inú wọn ò dá sí yín, ó là ń rí. Àlàálá àjẹ sọ pé kí ni tu'minuna billahi wa rasulihi wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum. Kẹfẹ́ mi yín jà tó máa pa yín sójú ibẹ̀ tó bá di woro sí woro, ẹ̀fẹ̀ mi yín lélẹ̀ o, ẹ̀yin ẹlẹ́sìn ìmàle ni mo pa láṣẹ. Eléyìí ló lóore jù fún yín, òun ló máa là yín níbi ìyà ẹ̀mí àlá ẹlẹ́ta ẹlẹ́ro. Sáálẹ̀kùn kọ́yẹ̀rò làkùn ní kùn tó ń ta àlámọ́nà olólóore jù fún yín. Ìbáṣe pé ẹ bá mọ̀ ní pé kọ́ máa jà káàkiri, kọ́ máa pààyàn káàkiri, kọ́ máa dà lúrú, kọ́ máa ṣe ohun nǹkan tí ò dá láàrin ìlú tẹ̀yìn ń wò pé ó ti ń bọ́ sí nira. Àwọn ẹlẹ́sìn ìmàle sẹ̀yìn wọn ò dá, wọn ò nífẹ̀ẹ́ ìsinmi, wàhálà ní gbogbo ìgbà. Ẹ̀sìn wọn ni àlá ló kọ́ wọn. Ó ní clause tí wọn bá tí ì pọ̀, tọ́n bá tí ì ta gbòǹgbò, tọ́n tí ì stretch tentacles wọn, tọ́n tí ì ní ìfọ̀n, tọ́n tí ì lè kanná, kọ́ máa ti ṣe kí ni o, kọ́ máa ti fi irú èèyàn tí wọ́n jẹ́ hàn. Àmọ́ ní kété tó bá ti ní káwọn ń pọ̀ báyìí, wọ́n gbọ́dọ̀ máa dá wàhálà lẹ̀ ni. Ní àlá ṣe sọ fún wọn wípé kí ni wàtújà ìdúyà ayọ̀ alẹ́dínà mọ̀nà. Alẹ́ àdólókun aládìyá àti ntòǹjì kúnmí nàzàrí nàlẹ́mí. Tu'minuna billahi wa rasulihi wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum zalikum khairun lakum in kuntum ta'lamun. Àṣẹ tí Allah pa wọn ni.
Kí wá ní ìdí yàtọ̀ sí pé kí ni reward tí Allah sọ pé òun fẹ́ fún wọn nígbà tí wọ́n bá ń jagun tán, tí ẹ̀mí tán ná gbogbo owó wọn sí, tí wọ́n padà broke lórí pé wọ́n ń support ìgbésùnmọ̀mí láti gbé ìsúná ànábì ga, láti paná adẹ́bọrẹ́, tí ẹ̀mí wọn bá ti wá lọ sí, kí wá lè rè wọn? Yaghfir lakum zunubakum wa yudkhilukum jannatin tajri min tahtihal anharu masakina tayyibatan fi jannatin adnin zalikal fawzul azim. Èmi Allah, nígbà tí ẹ bá da gbogbo olúrú tán, tẹ lọ́rùn iwájú pọ̀ mọ́ tí pàkọ́, tẹ da ojú àṣà àti ìṣe ilẹ̀ káàárọ̀ òjíire bolẹ̀, tí ẹ pè wọ́n ní orúkọ tí wọn ò jẹ́, tí ẹ tún ìtàn wọn rọ, tẹ dà wọ́n ṣìbáṣìbò, tẹ ṣe wọ́n ní ṣàlàńṣólò ṣòlò ṣálá, tí èmi Allah wá síjú àánú wò yìí tí mo là yín níbi ìyà ẹlẹ́ta eléro, èmi Allah máa wá ṣe àforíjì gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ ti ṣẹ̀ látẹ̀yìnwá. Yálà bóyá o ti gé orí èèyàn rí ni, àbó ti fá ẹpọ̀n, ẹpọ̀n pàpàpà, ẹpọ̀n ńláńlá, o ti fa sóbò ìyàwó níyàwó, ti fa sóbò ọmọ ọlọ́mọ, àbúrò ìyàwó tiẹ̀ ni, o ti fa ẹpọ̀n sóbò tiẹ̀ o, ẹ̀gbọ́n ìyàwó tiẹ̀ ni, o ti fa ẹpọ̀n sóbò ẹ̀, ìyá ìyàwó tiẹ̀ ni, o ti ga ẹpọ̀n dó láti dó ìyá ìyàwó tiẹ̀ nídòkúdò. Ẹ̀yin olórí burúkú ọkùnrin wá, ẹ̀yin àáfàá náà lẹ́ ń wúrú wà báyìí. Ẹ̀ mọ̀ ọ́kọ̀ oríṣiríṣi orí, orí tútù, orí gbígbẹ, gbogbo ẹ̀ ló ń bá lọ́wọ́ yín. Ìwọ tó bá ti wá wúrú wà wọ̀nyí, dandan ni kò jà sójú ọ̀nà Allah, torí pé kí ni, má gbàgbé pé ẹlẹ́ṣẹ̀ nìyẹn, ẹlẹ́ṣẹ̀ nìyẹn. Ìdí nìyẹn tí mo fi pa ẹ́ láṣẹ pé a kì í lè bá ẹ bẹ́ẹ̀ pẹ̀ṣẹ́ rẹ́, o gbọ́dọ̀ jà lórí ilẹ̀ alààyè, kó fi ẹsẹ̀ ìsìláàmù, ẹsẹ̀ ìsìn máa le, kó fi múlẹ̀ ní ìlúkìlú tí ẹ bá wà, kékeré Allah wá là ẹ́ kúrò níbi ìyà ẹlẹ́ta ẹlérò fún gbogbo wà burúkú tó ti wù látẹ̀yìn wá, kéèmí Allah lè bá àṣàforíjì fún ẹ, kí lè bá gbé ẹwọ náà bá dẹra níbi tí omi lọ́gbọ́lọ́gbọ́ ti ń ṣàn, ìyẹn omi odò tútù tí màá ti fún ẹ nílé ń bẹ̀, tí wàá ní àgbàlá rẹpẹtẹ tó máa wà ń bẹ̀ títí ayérayé, ọ̀run ayérayé, ọ̀run rọ̀run, títí ọ̀run fi máa parẹ́, ọ̀run tí ò ní parẹ́, ibẹ̀ ló máa wà títí gbére. Eléyìí ló lóore jù fún ẹ bá ṣe pé ọba mọ̀ ni. Ó wá ń yà yín lẹ́nu pé àáfàá yẹn ń pariwo pé kí ni ààfin ọba wa Aláké of Ẹ̀gbá land, pé ẹbọ ṣíṣe ti pọ̀jù níbẹ̀, wípé kí ni kí àwọn mùsùlùmí kan wọbẹ̀, kan lọ paná adẹ́bọrẹ́, kan gbé súnà àrọ́bìgà nílùú Ẹ̀gbá tiwa Abẹ́òkúta. Àwa ò gbà. Ìdí nìyẹn, torí pé ẹlẹ́ṣẹ̀ ni àwọn ẹlẹ́sìn ìmàle tí ẹ̀ ń wò yẹn, ìwà burúkú ọwọ́ wọn lẹ́tí wọn máa bá. Ìdí nìyẹn ló fọ pé a òun lè bá àlá dáadáa, òun tètè ya instigate àwọn ìmàle, torí pé wọ́n mọ̀ pé wọ́n gbọ́n, èṣù kọ́kú ni wọ́n, àwọn dàlúrú dàlúrú ni wọ́n, jàǹdùkú ni wọ́n. Ìdí nìyẹn yìí tẹ kọ́ ọmọ yín sílé kéwù, ìyẹn tó ọmọ máa fà àwọn ọmọ yín ṣe nílé ìtọ́ bá ti dàgbà. Ẹ̀yin ní ẹ̀wọ̀ àáfàá yẹn bó ṣe ń give command pé ààfin Alákẹ́ of Ẹ̀gbá land ní next target wọn tó fẹ́ lọ hit. Àwọn wo ló máa lò? Àwọn ọmọ tiẹ̀ tó ń lọ lé kéwú lẹ́nìí náà wọ́n máa rán ní irú iṣẹ́ yẹn lọ́la. Kí ló dé? Ṣe bóun sọ pé tó ìgbà tó ń wọbẹ̀ ń rí àwọn èrè rẹpẹtẹ ń bẹ̀, pé nǹkan tí Allah ò fẹ́ lọ́n ṣe ń bẹ̀. Kí ló tí òun ò wá yọ ámàtì gẹ́gẹ́ bí Ibrahim ṣe ṣe fún bàbá ẹ̀ níjọ́ kìíní àná yẹn, ànábì Ibrahim tí wọ́n sọ pé òṣèbọ ní bàbá tiẹ̀, bàbá ẹ̀ ní àwọn ère tó ń bọ, ó wá mú àdá àáké, ó fi la ère tó dàgbà jù, ó wá gbé àáké yẹn kọ́ ère kékeré yẹn lọ́rùn. Wọ́n á ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ta lẹni tó wú àwọn ère yìí? Oníkan béèrè lọ́wọ́ kékeré tó gbé àáké kọ́rùn pé òun ló ṣálé láyẹn pa. Kí ló dé tí àáfàá yẹn náà ò ṣe bẹ́ẹ̀ nígbà tóun náà dé ààfin Alákẹ́ of Ẹ̀gbá land? Torí pé gbogbo ibi tí wọ́n ti ń ṣe òrìṣà nílẹ̀ káàárọ̀ òjíire kò tó ààfin Alákẹ́ of Ẹ̀gbá land. Kí ló tí òun wá sọ ń bẹ̀rẹ̀ pé tó ṣe yóò dáa, kó yọ ámàtì, kó yọ àkétì, kó bẹ̀rẹ̀ sí ṣàgbà àwọn ìrírí yẹn? Kí ló dé pé wá yọ dọ́gbọ́n ọ̀lẹ làwọn ẹlẹ́sìn ìmàle? Mo ti sọ fún yín níbẹ̀ yẹn, ó máa ṣojú ayé o, ó máa ṣe dáadáa o, ó máa rẹ́rìn sí wọn o, á ti dáadáa bẹ́ẹ̀ ni pé gbogbo ẹ̀ ti tán. Ọmọ bọ́jà night nísẹ̀yìn, ó ṣẹ̀ wá ń rántí ń sìn yín pé kí ni ààfin Alákẹ́ kan wá ń bí kan tó ti ń ṣẹbọ, ó wá ń rán àwọn èèyàn lọ́bẹ̀ jọ. Tálẹ́ tó ń bẹ̀ ń ṣẹ́? Àwọn ọmọ tiẹ̀ tó lọ lé kéwù ni. Àwọn ọmọ yóò kàn kúkú yà. Àwọn ọmọ tí wọ́n náwó tó ṣe wàhálà tó gbàárù pé wọ́n lè dàgbà, gbogbo ayé ń fọmọ sí ibi ẹ̀kọ́ṣẹ́, wọ́n fa ọmọ sí iléèwé, àwọn ọmọ ń di búbọ́là, àwọn ọmọ ń di musician, àwọn ọmọ ń di èèyàn pàtàkì lọ́jọ́ ọ̀la. Ìwọ lọ fọmọ tiẹ̀ sílé kéwú kó lè dàgbà dá kéwú tọrọ jẹ. Kí ló fẹ́ máa fi kéwú ṣe tó ju kó máa fi jàgídíjàgan lágbàá lọ, kó máa fi gé orí àwọn èèyàn? Bí Abdulramoni Muhammadu bá lu ọmọlé alégẹ Ìlọrin Àfọ̀njá tó gé orí Yétúndé Hafsat Lawal nípa ẹ̀fọn tó pa nípa ìfọ́nà fọṣù tó torí síbàdàn tó kọ́ sínú ògógóró ní ìlú Ìlọrin pé òun fẹ́ fi ṣoògùn owó, nítorí mẹ́ẹ̀ máa padà rẹ̀ dà lílé yìí, á wá di instrument lọ́wọ́ àwọn àrùn àwọn àfáà wọ̀nyí.
Ọmọ máa give command fún ọkọ lọ máa dà lórúkọ ọmọ ẹ̀ kó lè kéwú. Ṣe rojú ayé àbẹ́ ẹ̀ ráyé? Àwa tí a ti lọ lé kéwú ka kéwú bíi wèrè láti rí àṣírí ibẹ̀ tí à ń tú síta fún yín, nítorí pé kí ni àfẹ́ kí ilẹ̀ bàbá tiwa kó di ilẹ̀ àjòjì mọ́ wa lọ́wọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ fi ẹ̀sìn àjòjì sọ wá dìdàkudà kí wọ́n lè pa ọjọ́ ọ̀la tiwa dàbí eégún tó kó sínú ẹ̀kú tó pahùn dà o. Àwọn ọmọ káàárọ̀ oòjíire, etí yín mélòó? Kí lẹ fi ń ṣe? Ẹ gbóhùn ẹnu mi, ẹ gbọ́ ohun tí mò ń sọ. Ẹ̀sìn ìmàle tí ẹ̀ ń wò yẹn, wọ́n fi máa ń gbalẹ̀ ni, wọ́n fẹ́ fi gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ ni. Ẹ má jẹ́ ká sùn ẹ̀gbẹ́, ẹ má jẹ́ ká ìrìndìn, ẹ má jẹ́ ká yamúgbó. Iná kankan kò sí níbì kankan, àlùjọ́nà kankan kò sí níbì kankan. Ilé ayé ni gbogbo wa lọ́kọ̀ọ̀kan èjèèjì ti máa gbàdájọ́ lọ. Síkírù Adétọ̀nà, ìyẹn Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde, ó ti gbàdájọ́ tiẹ̀ báyìí o. Ẹ̀yìn ẹ̀ lórí rúdurùdu yìí, ẹ jọ̀ọ́, èèyàn wo ló máa ní àròjinlẹ̀ tó máa tọrọ irú ẹ̀yìn rúdurùdu yìí o? Àìláròjinlẹ̀ pẹ̀lú ìjẹkújẹ ló kó àwọn bàbá yìí wọnú ìrà. Irú wo ìwòrìwòwò òun abádìjọ wò gígùn nígùn. Ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin Òṣùgbó, ẹ̀yin Ògbóni, ẹ̀yin Awọ́pa, ẹ̀yin babaláwo, ẹ̀yin afọbajẹ, ẹ gbé ìgbéraga, ẹ gbé tì sẹ́gbẹ̀ẹ́. Àwọn ọmọ yín mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan jù yín lọ lóde Ìsẹ̀yìn, nítorí pé kí ni ajá àsìn ló mọ ehoro sì yín lé o. Àwa ọmọ tẹ bí tẹ tọ́ dàgbà, àwa mọ ohun tí wọ́n fẹ́ ṣe fún wa, ẹ̀yin ò mọ̀. Ẹ̀yin kàn rí wípé kí ni nǹkan kan wà normal, wípé àwọn kankan tó ń ṣe ò dáa. Àwa mọ ìdí tó fi ń rí bẹ́ẹ̀ la fi ń ké tọ̀tàn. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gba ilẹ̀ wa. Ìsìláàmù ni wọ́n ń lò, orúkọ aláàmú wọn lò, Kùránì àdìsí ni wọ́n mú sẹ́nu, ìmúra Fúlàní láwà ní àwọn Lárúbáwá, bàtà sàábé ni wọ́n ń wọ̀ káàkiri. Ẹ fura, orúkọ aláàmú wọn ló ń pariwo, irọ́ ni, èké ni, ọ̀dàlẹ̀ ni, betrayal, gbogbo nǹkan tí ò dá ló wà ní ẹ̀sìn ìmàle. Ṣé lásán ni ẹ̀yin rò pé ànábì tiwa Muhammadu ó sọ fáwọn ẹlẹ́sìn ìmàle kí wọ́n máa pa ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá fẹ́ ẹ̀sìn ìmàle sílẹ̀ ni? Torí irú kan tí mò ń ṣe yìí gẹ́lẹ́, irú nǹkan báyìí ló ṣe ni kó máa pa wọ́n o. Bí mo ṣe ń tú àṣírí àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn mùsùlùmí yìí, bí ikú bí ikú bí wọ́n máa fi lé mi káàkiri, àgàgà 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 tó bá jẹ́ wípé kí ni wọ́n ti gba ṣẹ̀ríà nílẹ̀ tiwa, wọn ò bí baba ńlá kó bàbá ẹnikẹ́ni dá kó ṣe irú nǹkan tí mò ń ṣe. Wọ́n kàn wá orí ẹ̀ tì lórí ẹ̀ ni, wọ́n gé orí ẹ̀ héw. Fún ìwọ tó bá ń rú lójú, bèrè lọ́wọ́ àáfàá àti ẹ wípé kí ni ìdájọ́ ẹni tó bá tako Allah àti Muhammadu nínú ẹ̀sìn ìmàle. Ìdí nìyẹn tí a fi ń ké tantan wípé àwọn Fúlàní wọ́n ti wọlé sí wa lára gidi. Àwọn ni wọ́n ń pàrédé ara wọn kiri bí àáfàá yẹn. Ẹ rí i pé kí ni gbogbo nǹkan tí wọ́n ń sọ jáde lẹ́nu, nǹkan tó ń tako àṣà àti ìṣe àwa ọmọ káàárọ̀ oòjíire ni. Torí pé kí ni mission wọn nìyẹn, kí wọ́n gba ilẹ̀ lọ́wọ́ tiwa. Ní táwọn baba ńlá baba wọn fẹ́ ṣe ń gbà yẹn, táwọn baba ńlá baba wa ò gbà wọ́n láàyè, wọ́n ti wá dọ́gbọ́n sneak ẹ̀sìn yẹn wọlé sí wa láàárín, kàlejò máa ṣe ẹ̀sìn kan náà lọ́ fi ń pa orúkọ wa dà. Làfi ń rí Abdulrasheed, Munirudeen, Jamiudeen, Abdulwasiu, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So tó bá ti ń jẹ́ orúkọ yẹn, identify as a Fulani person bẹ́yẹn, o identify as a full ọmọ káàárọ̀ òjíire mọ́. Orúkọ ẹni l'identity ẹni. Nígbà tó ti ń pè ní Abdulrasheed Adéwálé, ó ti di half Fulani, half káàárọ̀ òjíire. Ṣé Rashidi tá à ń sọ olú ìwò yìí, ṣé kò ṣe half Fulani, half ẹ̀ káàárọ̀ òjíire ni? Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ yé sọ àwọn ọmọ yín ní orúkọ ọ̀màlè mọ́, ẹ máa sọ wọ́n ní orúkọ ọmọ káàárọ̀ òjíire pọ́nbélé. Ẹ rí ìdílé ọba odindi Àwùjalẹ̀, kí ló ń jẹ́ Síkírù sí? Torí ẹ̀ lẹ́ máa rí làwọn àáfàá fi ń kéyín sókè bí iyán àwàwà, tó jẹ́ pé nígbà tí Síkírù wàjà ìyẹn Àwùjalẹ̀ o, wọ́n máa sọ pé bàbá wa Tẹkùrùlá Adétọ̀nà. Èmi ìgò ní fẹ́ pé Adétọ̀nà yẹn yóò di ijọ́ tí ẹ̀yin ò bá bá wọn jẹ́ orúkọ wọn mọ́. Ìgbà yẹn lẹ ti fa àlà, lẹ ti fa boundary láyè láàrin èèyàn àti Fúlàní. Wọn ò ní lè rí ìjà àkọ́kọ́ bá yín jà mọ́, nítorí pé kìnìún Fúlàní ò ní jẹ́ orúkọ Yorùbá, ìwọ náà dẹ̀ ní jẹ́ orúkọ Fúlàní. Kó kálukú jó ilé ẹ̀. So oníkálukú á mọ ààlà oko ẹ̀. Oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má láàlà. Àmọ́ àwa ò ní ààlà báyìí. Fúlàní ló máa jẹ́ àbùdúgbà àbùnáwó. Àwọn Fúlàní wọ́n tún ti ń mú nídùú ní mọ́mọ́ káàárọ̀ òjíire kọ́mọ Fúlàní máa sọ pé Adémọ́lá, pé orúkọ Fúlàní ni, Bọ́lájí orúkọ Fúlàní. Ẹ̀yin náà máa gbọ́, orúkọ Yorùbá ni.
Torí pé kí ni? Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti bí wọn sáàrin wa, wọ́n ti sọ̀rọ̀ sáàrin wa, wọ́n ti ń claim wa, wọ́n ti believe pé ọmọ wa làwọn jẹ́. Irọ́ dẹ̀ ni, wọ́n fẹ́ gbalẹ̀ ni. Dédé ẹ̀yin ọmọ Ẹ̀gbá Aláké tọkàntọkàn, mo fi ń dá yín lójú wípé kí ni ohun tó ṣẹlẹ̀ ní ìlú Ìjẹ̀bú Òde yẹn, ó máa ṣẹlẹ̀ ní ààfin Aláké nígbà tí ọba wa bá wàjà. Èmi ò rokú sọ́ba, mi ò ro àrùn sọ́ba, àmọ́ mo fi ń dá yín lójú wípé kí ni ó máa padà ṣẹlẹ̀. Àwọn ẹlẹ́sìn ìmàle wọ́n máa bá yín jà sí òkú ọba nílẹ̀ Ẹ̀gbá yẹn. Ẹ jẹ́ tètè yá sọ fún ọba tiwa, ìyẹn Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ kẹta, wípé kí ni ó gbóhùn sókè pẹ̀lú àjọṣepọ̀ tó bá wà láàárín òun àti ẹlẹ́sìn kẹsìn àjòjì kan. Jẹ́ kó gbóhùn sókè, kó kọ́ bọ̀ wípé kí ni ìlànà àbáláyé òun ni kí wọ́n gbà sí ohun tó ń bá wàjà o. Àtúntò tó péye gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní orí ilẹ̀ wa ní ilẹ̀ káàró òjíire. Ẹ̀yin ọmọ káàró òjíire, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú Alárẹ̀, ẹ̀yin Ẹ̀gbá, Ògùn State lápapọ̀ o, ẹ lọ máa ra àwọn ohun ìjà pamọ́ o. Ẹ lọ máa ra ìbọn, ẹ máa ra ọfà, ẹ máa ṣe àwọn àgbákò oògùn, àwọn oògùn burúkú tí ẹ fi lè bá tàwọn mùsùlùmí àti Fúlàní jẹ́ o. Ẹ máa rẹ àwọn òrùka oríṣiríṣi torí ìjọ ìdágìrì. Àwọn ẹlẹ́sìn ìmàle wọ́n ti ń gbìmọ̀ ọ̀tẹ̀ láti invade ààfin Aláké of Ẹ̀gbá land lórí wípé àwọn àáfàá 1000 akéwù tọrọ jẹ́ ọ̀lẹ àfàjò, kìkì aṣọ bí àlùbọ́sà tí wọ́n ṣe wòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́, tó ń wé láwàní òfò, láwàní ìyà, láwàní àdánù káàkiri ìlú, tó máa máa ro gbogbo pọ́lẹ̀ Nàìjíríà káàkiri pẹ̀lú òṣùká wọn. Wọ́n ń pàṣẹ fáwọn ẹlẹ́sìn ìmàle kí wọ́n invade ààfin Aláké of Ẹ̀gbá land nítorí pé kí ni wọ́n ní wọ́n ń ṣe kísà nínú ẹbọ láàfin yẹn. Wọ́n fẹ́ gba agbára lọ́wọ́ wa kí wọ́n lè sọ wá dìdàkudà, kí wọ́n lè sọ wá dẹni yẹpẹrẹ. Wọ́n máa wá gbé ìwé lásánlàsàn, ìyẹn Kùránì o, wípé kí a máa fi ronú. Tí wọ́n bá ti wá bọ́ wá sí kolobo tán, wọ́n wá lé àwa ọmọ ojúlówó ọmọ ọkọ kúrò lórí ilẹ̀ wa, gẹ́gẹ́ bí Muhammadu ṣe ṣe fún àwọn tó ṣíwájú, ìyẹn àwọn Christian àtàwọn Jew ní Arabia Peninsula nígbà ayé tiẹ̀ ní Mẹ́kà ńgbà yẹn. Nígbà tó ti gbalẹ̀ tán, tó di pé àwọn ẹlẹ́sìn ìmàle ti pọ̀, Muhammadu ti lágbára, ó ti jẹ gàba. Gbogbo àwọn ẹlẹ́sìn yòókù tí wọ́n gbà fún Muhammadu pátá ni Muhammadu lé kúrò nílẹ̀ Mọ́kà yẹn, ló lé kúrò ní Mọ̀dínà yẹn, gbogbo ilẹ̀ Lárúbáwá pátá. Ìdí nìyẹn tó yẹ pé gbogbo ilẹ̀ Lárúbáwá tẹ́ bá ti rí àwọn ẹlẹ́sìn míì tó bá wà ńbẹ̀, wọ́n máa lé wọn pa ni, àbí kí wọ́n ní kí wọ́n máa gba jísíà lọ́wọ́ wọn. Ìyẹn ló fẹ́ ṣe lórí ilẹ̀ tiwa. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàárín wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Wọ́n bá ta aṣọ lẹ́nìí, Ọlọ́run ṣe lásán wọn fún wa, àwa làwọn máa wá ìlànà máa bá o. Subhana rabbika.